Ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ, ilẹ̀ tó mọ́ ojúmọ́ ire ni. Mo ti bẹ́lẹ́dá mi ṣàgbérò, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ́dá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kún, ẹlẹ́dàá kò lè gbàgbé o, ẹlẹ́dàá kò lè gbàgbé o. Ó ń gbé mi lọ lálẹ́ àná, ewu pọ̀ gan ni tí kò ló ń kà o. Ìgbà òkùnkùn ṣubú lẹ̀ bìrìbìrì, ààbò ẹlẹ́dàá ó tó fún mi. Mo dúpẹ́ oore lọ́jọ́ òní, tó bá dọ̀la máa rí òmíràn gbà o. Ènìyàn tó kọ̀ tí ó dúpẹ́ oore o, bí ọlọ́ṣà ó ní lẹ́rù lọ́ní. Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lẹ́yìn. Àwa yóò rí ìtura nínú látọ̀dọ̀ Ọlọ́run wá. Mo ti bẹ́lẹ́dá mi ṣàpérò, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ́dá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mo bọ́lẹ́dùmarè sọ kò sẹ́ni lè yí padà. Ojúmọ́ re ló mọ́ mi o lónìí, ọjọ́ Friday. Thank God it's Friday. Lórí ètò Mojíire pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi lé tìpìlẹ̀ tìpìlẹ̀. Tí n bá ti dé sórí ẹ̀rọ agbágbé yìí, ẹ ti mọ̀ bó ti ń lọ. Lónìí, a ó gbádùn ara bíi kàsí nǹkan, a máa ṣe fàájì tó pọ̀ láàárọ̀ yìí torí kò mọ̀ wípé ọ̀nà rẹ ti là. Mojíire o, Mojíire lètò. This is Mojíire live, live lélẹ́yìí. Yes, bẹ́ẹ̀ ni, ẹ máa wo, ẹ máa gbádùn ẹ, ẹ máa gbádùn ẹ bẹ́ẹ̀ tí ń gbọ́ báyẹn. Ọmọ yìí tí ókè.
Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ o, kẹ́lẹ́kẹ́lẹ́ o. Ó mo ti bẹ́lẹ́dá mi sọ̀rọ̀. Ó ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ o, wúyẹ́wúyẹ́ o.
Bó ti ń gbọ́ mi, bó ti ń gbádùn mi lórí ètò yìí lówùrọ̀ yìí, o lè máa pè mí, o lè máa fi message ránṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ máa takùrọ̀sọ lórí ẹ̀rọ àgbàgbé yìí, sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ bó ṣe ń lọ. This is Mojíire live lórí Facebook live yẹn, ẹ lọ máa wò ó, ẹ lọ máa gbọ́ lórí Instagram, Twitter, ó wà mẹ́ẹ̀, live ni. Láti ní lọ, live la máa ṣe so that a lè máa gbádùn ara wa. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ níwọ̀nba, kájọ sọ̀rọ̀, kájọ gbéyẹ̀wò. Bẹ́ẹ̀ ni, Mojíire lètò, ètò ní Mojíire pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A. Ẹlẹ́dàá mi, má gbàgbé mi o. Wò ó, orí rẹ ò ní gbàgbé rẹ, ọmọ yìí.
Ẹlẹ́dàá mi má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ.
Lónìí ọjọ́ Friday, yóò dára fún ọ̀nà rẹ, yóò là wá ṣe rere, wàá làlùyọ, òní làlùkì láṣẹ Olódùmarè. Òkè òkè lẹ́yẹ́fò, òkè ni wàá máa lọ. Ẹ̀yin ènìyàn mi diaspora, ẹ ó jèrè, ẹ ó kó èrè oko bọ̀ wálé o láṣẹ Olódùmarè. Ẹ bá mi share link show yìí, ẹ share link show yìí. 15 minutes náà la ní lórí ètò.
Ẹ wá polówó ọjà yín, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08164227860 tàbí 09157564995. Àwọn ẹ̀rọ méjì tẹ́ lè pè sí nìyẹn, èyí tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ ìpolówó ọjà. Ẹ lè lọ sí ìkànnì abẹ́yẹfò mi Twitter @AdeOmoYorùbá, Instagram náà ẹ pàdé mi ń bẹ̀ @excellent_ajorúkọ bí òyìnbó. Ẹ lè WhatsApp mi sórí 08164227860. Bẹ́ẹ̀ ni, yeah, bàbá ẹ kú ojúmọ́. Mo sọ fún ọ pé lónìí fàájì la máa ṣe. It is live, it's a live show today. Ó yá, gbé òkè.
Ọlọ́run mi, ẹ kú òwúrọ̀. Ojúmọ́ rẹ̀ pé ẹ jí mi sáyé. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé o. Ni mo ṣe mú ọpẹ́ mi wá. Bàbá, ẹ kú ojúmọ́.
Ètò Mojíire náà ló ń gorí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni, ètò Mojíire live, live on air.
Mi Ọlọ́run mi, ẹ kú ojúmọ́. Ojí kan olùkan pa, ó tún pa àgàn, ó tún wò kan yé. Ìwọ ló ní ẹ̀mí inú wa. Ọlọ́run mi, ẹ kú ojúmọ́.
Bàbá, ẹ kú ojúmọ́. Ọlọ́run mi, ẹ kú òwúrọ̀. Bàbá, ẹ kú ojúmọ́. Ọlọ́run mi, ẹ kú òwúrọ̀. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé o. Ni mo ṣe mú ọpẹ́ mi wá. Bàbá, ẹ kú ojúmọ́. Bàbá, ẹ kú ojúmọ́. Ọlọ́run mi, ẹ kú òwúrọ̀. Bàbá, ẹ kú ojúmọ́. Ọlọ́run mi, ẹ kú òwúrọ̀. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé o.
Mo dúpẹ́.
Mo ṣe mú ọpẹ́ mi wá. Bàbá, ẹ kú ojúmọ́.
Bíbélì wí pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Bíbélì wí pé o, nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ.
Bàbá, ẹ kú ojúmọ́. Ẹ kú òwúrọ̀. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé.
Ẹ kú ojúmọ́ nínú ilé yìí, ẹ kú ojúmọ́ nínú ilé iṣẹ́ yìí, ẹ kú ojúmọ́ nínú ọkọ̀ yìí, ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ètò Mojíire pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó milé tìpìlẹ̀ tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn láṣẹ Olódùmarè, ẹ ò ní tẹnugbó bí ọwọ̀ láṣẹ Olódùmarè. Lónìí, thank God it is weekend starter. Ẹ jẹ́ ká ṣe fàájì lórí ètò lẹ́nìí. Ẹ wo, màá sọ̀rọ̀ níwọ̀nba ní, ṣùgbọ́n fẹ́ kí a gbádùn ara wa dáadáa. Live yìí, màá tó ṣe kí ni, màá tó já yín tán, màá já yín tán lórí ètò lẹ́nìí.
Ẹsẹ̀ mi ó ṣe é gbé o, mo lanu mo lè fi sọ̀rọ̀, a ò fi ọwọ́ rà.
Jẹ́ kí n bèèrè lọ́wọ́ yín ìbéèrè tí mo fẹ́ ká jọ máa pẹ̀kẹ́lù lénìí, òun ni pé kí lohun tó yára mú ayé súyàn? Kí lohun tó yára mú ayé súyàn? Kí lohun tó frustrate èèyàn jù láyé? Kí lohun tó yára frustrate èèyàn jù láyé? Ẹ wò ó, ẹ wá kó sórí ètò yìí. We need money to buy more time tí wọ́n kẹ́ lè máa gbádùn ara wa. Ètò kan máa bẹ̀ lórí ẹ̀rọ agbágbé yìí ní kò pẹ́ kò pẹ́. Ìfẹ́ Olóyin ó máa bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹ máa já yín tán bó ṣe ń lọ. Ṣùgbọ́n ìbéèrè tí mo ń béèrè lówùrọ̀ yìí ni pé kí lohun tó yára frustrate èèyàn jù? Kí lohun tó yára mú ayé súyàn jù? Tó bá mọ̀ ọ́, pè tàbí kó send message sí mi. Facebook live ní wo ṣó yìí, ó ti lọ live nìyẹn, a ti gbé sókè, ènìyàn sàn wá.
Ayọ̀.
Ọpẹ́ mi wá. Bàbá, ẹ kú ojúmọ́.
Ènìyàn sàn wá o.
Ènìyàn sàn wá o.
Èní á sàn wá sẹ̀.
Sàn wá o. Ènìyàn sàn wá o. A ó lọ láyọ̀, a ó ráyè jẹ rájẹ́ mu. Ènìyàn sàn wá o. A ò ní rí iná kó bí. Ènìyàn sàn wá o. Iṣẹ́ kékeré owó ńlá. Ènìyàn sàn wá o. Oníṣòwò arẹ́rẹ́ ọjà. Ènìyàn sàn wá o. Oníṣẹ́ ọwọ́ máa rí ṣe. Ènìyàn sàn wá o. Ènìyàn sàn wá o. Ènìyàn sàn wá o.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ producer mi, Princess Adelanke Excellent Ade. Producer mi nìyẹn. Àwọn ọlọ́run bá mi tó, àwọn bá mi gbé òkè, àwọn bá mi sọ pé yá nǹkan báyìí ló tún kàn. Thank you very much. Lórí ètò yìí, ènìyàn sàn wá. Ẹ jẹ́ ká lọ tààràrà síbi tá à ń lọ lónìí torí ìjọba àkókò lórí ètò Mojíire Live. Bẹ́ẹ̀ tí ń gbọ́ mi, bẹ́ẹ̀ tí ń wò mí yìí, tẹ́ bá ti ń gbọ́ instrument ẹ̀yẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ tó gáàtà tó fẹ́ máa gorí afẹ́fẹ́ nìyẹn láàrin ìṣẹ́jú 2 tó kù kí ètò yìí kó kásẹ̀ ńlẹ̀ kó tẹnubodò ni mo fi sọ fún yín wípé ẹ wá polówó lórí ètò yìí. Ìbéèrè tí mo béèrè náà sì wà ń bẹ̀, wọn ò ní dáhùn rẹ̀ lówùrọ̀ yìí nítorí pé mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ fìwé ránṣẹ́ sí mi, mo fẹ́ kẹ́ ẹ kọ ránṣẹ́, ẹ pè mí, ẹ lọ sí Twitter, ẹ lọ sí Instagram, ẹ lọ sí WhatsApp mi, kẹ́ ẹ lọ message. Kí lohun tó yára frustrate èèyàn jù láyé? Kí lohun tó yára mú ayé sún èèyàn jù láyé? Ìbéèrè yẹn nìyẹn. Òun ni mo fẹ́ ká pẹ̀kẹ́lù lórí ètò yìí. Tẹ́ ẹ bá lè pè wọlé, ẹ bá mi sọ̀rọ̀ lórí Instagram, ẹ bá mi sọ̀rọ̀ lórí Twitter, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ aago mi náà sì wà ń bẹ̀, ẹ lè bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ lórí ètò yìí. Ṣùgbọ́n kí lohun tí mo fẹ́ bá ọ sọ láàrin ìṣẹ́jú kan lónìí, òun ni mo sọ, ni mo pè ní àpá àti ipa. Gbogbo ẹni tó bá fẹ́ ní ipa láyé, ó di dandan kó o lápá, nítorí wípé ẹni bá fẹ́ lápa láyé yóò lápá o. Òun ni Yorùbá fi sọ wípé ọmọ tó bá máa ga láyé, ẹsẹ̀ rẹ̀ á tínrín, ẹni bá máa lápa ó yóò lápá. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ ìtàn àwọn ológo, àwọn ènìyàn pàtàkì, àwọn tó ń kó bẹ́rẹ́ fún lónìí, àwọn tó ṣe, àwọn tó ayé ń gbà fún, àwọn tí Elédùmarè ti ní kí ọ̀nà wọn kó là wò ó, tó bá ṣí ara wọn, wàá rí àpá ń bẹ̀, nítorí wípé wọ́n fẹ́ lapa ni. Nígbà tí ènìyàn bá ń tiraka àti làkàkà tó ń làkàkà láti lapa láyé, ó di dandan kó ṣubú. Torí gbogbo àwọn ènìyàn tó wà lókè lẹ́ni, wọ́n ti fìgbà kan ṣubú rí. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kí ẹ̀rù àti ṣubú kó bà ọ́ nínú okòwò tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn. Ìwọ tó fẹ́ bẹ̀rẹ̀ okòwò tó ń bẹ̀rù àti ṣubú, wò ó, ẹni bá máa lapa láyé yóò nípa, àmì yóò lápá. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ẹni bá máa ga láyé kò sí sórí ẹlẹ́sẹ̀ woro, ọmọ tó ń sáré, tó ń sáré fìfìfìfì lórí pápá táyé ń pàtẹ́wọ́ fún, ó ti fìgbà kan ṣubú rí. Nígbà tó ń tírèènì ó ti ṣubú, ó ti nígbà kan ṣe kó ti fẹsẹ̀ rọ́, nígbà kan ṣe kó ti fẹsẹ̀ bó. Ẹni bá máa lapa láyé, ó di dandan kó ṣe kí ni, kí irú ẹni bẹ́ẹ̀ kó lápá. Ìwọ tó fẹ́ bẹ̀rẹ̀ okòwò tó ń gbèrò pé iná fẹ́ bẹ̀rẹ̀ business jáde, ṣùgbọ́n wá ń wò wípé àti bá fẹ́ lè ń kọ́, àmọ̀ràn tí mo lè fún ọ ni wípé tó o bá lówó ńlá tó fẹ́ fi bẹ̀rẹ̀ okòwò, yóò jẹ́ gbìyànjú kó o ti bi kékeré bẹ̀rẹ̀ ná. Tó o ti bi kékeré bẹ̀rẹ̀, kó má jẹ́ pé gbogbo èyí tó kó bá kó gbogbo investment rẹ, àní savings rẹ, tó bá kó sórí okòwò kan, kó má lọ di pé gbogbo àwọn gbó àtù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kó mọ̀ wípé gbogbo nílé iṣẹ́ ńláńlá, olókòwò rẹ̀gẹ̀rẹ̀gẹ̀ lẹ́nìí, wọ́n ti gbà kan ṣubú rí o nínú okòwò. Ìyẹn ni mo fi sọ fún ọ lórí ètò yìí wípé ẹni bá máa lapa láyé, ó di dandan kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni o, kó lápá. Bẹ́ẹ̀ ni, tó bá rí àwọn ènìyàn èyí tí wọ́n ga, wọ́n ti fìgbà kan ṣubú rí. Ìwọ náà má jẹ́ kí ẹ̀rù àti ṣubú kó bà ọ́, gbéra sókè. Ni mo sọ fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí wípé ìjì àti ìgòkè ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n. Mo sọ yìí, mo dúró ná láṣẹ Olódùmarè. Èyí tó kù tún di ọjọ́ Sátidé, ṣùgbọ́n ẹ má gbàgbé live lélẹ́yìí tá à ń ṣe yìí. This is U Top Radio TV. Ẹ̀hẹ̀n, ní ìkànnì U Top Radio TV. Ẹ máa gbádùn ara, a máa gbádùn ara wa láṣẹ Olódùmarè ní àsàn fún wa o. Ẹ lọ kẹ́ lọ ṣe rere. Àǹtí Tọ́pẹ́, bá mi gbé sókè.